Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́ o, ó ti ṣẹlẹ̀ o, àbí kò tí ì ṣẹlẹ̀? Tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta ń bì.
Authority of Aláyélúwà Ikú Bàbá Yèyé. Aláàfin Èkejì Òòṣà. Ojú pẹ́ kokoko má fọ́. Ọ̀rẹ́ ní bájà owó ògiri kọ̀rọ̀. Lórúkọ.
Àdúrà fún olókun sẹ́ni adé. Agbódò òjọba. Àjífìlùkì. Níjọ́ tí ń fomi ojú
Kútù o! His Imperial Majesty Ọba Akimu Abímbọ́lá Ọ̀wọ́adé. Ọmọ wòrúkúsù, ọmọ wòrúkúsàmbí Róòmù àbí bàbá jẹ́ bàbá. Róòmù àbodò láàrin oko. A oko níyìn, oko láhùn, Róòmù àbòkò lábojú pa. Abodò láàrin oko, Róòmù lémọ́ lé, lémọ́ òde, àrẹ̀mọ́dókun tó tòde Ọ̀yọ́, tó lémọ́ dókè Ògùn, bàbá rẹ̀ ọ̀gbánìtì, bàbá rẹ̀ ọ̀lànìtì, ẹni Adéròmù tó bá gbà lágbà tán, igúnnugún ní gbàrú rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni, ẹ ṣé gidi gan. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà. Èmi wá fi ń dá yín lójú pé ní ọjọ́ ìní pé ìlú Ọ̀yọ́ lásìkò ti tèmi o, ń sa gbogbo ipa tó wà ní agbára mi náà láti rí i pé ìlú Ọ̀yọ́ ó ní ìlọsíwájú. Mo mọ̀ pé láṣẹ Èdùmàrè, lásìkò Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, gbogbo aláàrí tiwa ṣe níbẹ̀. Wọ́n ní ọwọ́ apá ò kì í ká orí, àtẹ́lẹsẹ̀ ò kì í ká ọ̀nà.
Nínú ààfin Aláàfin Aláyélúwà lọ. Gẹ́gẹ́ bí orí adé ti pinnu tí wọ́n sì sọ ọ́ lójú gbogbo ayé lénìí wípé ó ṣe pàtàkì ká fi ìwé tí a pè ní Palace Diary, tó túmọ̀ sí àkóso bó ti ń lọ ní aganjú lédè Yorùbá. We launch this book in the name of the Almighty God, the dignitaries in presence, the federal representative, the state representative, local government representative, and to the local government and palace. Today, we declare this Palace Diary magazine open under the authority of Aláyélúwà Ikú Bàbá Yèyé. Aláàfin Èkejì Òòṣà. Ojú pẹ́ kokoko má fọ́. Ọ̀rẹ́ ní bájà owó ògiri kọ̀rọ̀. Lórúkọ gbogbo ọmọọba àti gbogbo àwọn abániṣèlú ní aginjù, the book is declared open.
Gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́ o. So sons and daughters of Ọ̀yọ́ Ilé, home and abroad, you are duly recognized, and I say congratulations to all of you. The day is finally here. You have waited, you have wondered at a point. Some of you may have asked, will it ever happen? Well, ó ti ṣẹlẹ̀ o, àbí kò tí ì ṣẹlẹ̀? Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi Láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta níbí. There is nobody, no one. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí Ifá mú, tí Ọlọ́run fi àṣẹ sí i, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí i. Òun láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owóadé the First as the 46th Aláàfin of Ọ̀yọ́. Ọ̀yọ́ Ilé, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mú ẹnìkan, tẹ́ni náà dẹ̀ lọ sórí rédíò tó lòun ní Aláàfin elect. Mo wá ṣèwádìí, mo rí i pé àwọn kan gbowó ni. And I asked myself and my conscience, is Aláàfin stool for sale? And I said, no, I cannot defend it before my homemaker. So what we've gathered to witness today, the coronation of Kábíyèsí Ọba Abímbọ́lá Owóadé, by this singular act, we're reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened since the last Alaafin joined his ancestors, leaving the throne to his fathers vacant for a while. But we're happy today that those issues have been resolved in the way our fathers will have liked it to be. And today, not only the people of Oyo-Ile, but the people of Oyo State, we can be proud again. We can be proud that we have a Kabiyesi now that really represents the interest of our people and the interest of our ancestors. As I said on several occasions, when it comes to maintaining traditional institutions, this administration will maintain a spotless record of never interfering with the process. We will be there to see that due process is followed. We will be impartial. We will stand at the sidelines, ensuring that rules are not broken, but never entering the field of play for one side or the other. So I want to say congratulations once again to the people of Oyo Kingdom. Your patience, your resilience have paid off. And this is why today has become a reality. Èmi àti kábíyèsí, ìgbà tí à ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn just now, I said anytime tí mo bá ti fẹ́ sá kúrò ní Ìbàdàn, Fáṣọlá ni mo máa ń wá. Fáṣọlá is just, kò ṣe pé Kẹ́ wá lọ máa dúró síbẹ̀, kẹ́ máa wò ó pé bóyá ṣé gómìnà ti dé. Ẹ máa sọ fún yín anytime mo bá fẹ́ wá sí Fáṣọlá bí màá ṣe máa sọ fún kábíyèsí náà. As I mentioned earlier, this ancient town is the custodian of rich history and tradition and will continue to play a pivotal role in the growth and development of our dear state. When we think of Oyo Kingdom, one of the first things that come to our mind is homecoming. We think of the important heritage site that we have here. We have the Old Oyo National Park. Aláàfin Ṣàngó, ó ti jẹ níbí rí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, in December 2023, UNESCO recognized the World Shango Festival domiciled here on the representative list of intangible cultural heritage of humanity.
Aràgbá o, borí bá sunwọ̀n. Ìlọràn wá, borí bá sunwọ̀n. Ó ní péléńgé mo lè hun sọ. Kẹ̀kẹ̀kẹ̀ mo lè rẹ́rù. Ìtẹ́lẹ̀ díẹ̀ ni ní àáwò bọ́ba ti ṣe láró lójú sí. Kẹ́ ẹ wá wò tẹ́lẹ̀ dí ìmí bó ti ń koná yanran yanran. Adífá fún tẹ̀tẹ̀rẹ̀ gùn. Tí ń lọ lè pọnmi ọ̀la fọlọ́kun. Àdúrà fún olókun sẹ́ni adé. Agbódò òjọba. Àjífìlùkì. Níjọ́ tí ń fomi ojú sògbére omi. Ǹjẹ́ tẹ̀tẹ̀rẹ̀ gùn dé àwo olókun? Tẹ̀tẹ̀rẹ̀ gùn dé àwo olókun. Olókùkù solókun dájú.